Nǹkan tó yẹ ká sọ, à sọ. Nǹkan tó yẹ ká ṣe, à ṣe. Ìjà tó yẹ ká jà, à jà. Fún kíni? Fún ara wa. Ẹ̀ ń pariwo kiri wípé ọmọ Yíbò ni mí nítorí wípé ọmọ Yíbò ni bàbá mi. Ọ̀rọ̀ yìí máa ń pa mí lẹ́rìn-ín. Kò sígbà tí mo máa gbọ́ tí kò ní ṣe kíni, tí kò ní pa mí lẹ́rìn-ín. Ẹ sọ wípé ọmọ Yíbò ni mí, wípé bàbá tèmi Anambra State ló ti wá. Ẹ wò ó, àjọ nílùú yìí papọ̀ ni. Ọmọ Yíbò o, ọmọ Yorùbá o, àjọ ṣe kíni, àjọ nílùú yìí papọ̀ ni. Ìlú yìí àjọ ní papọ̀ ni. Ẹ bá sọ wípé ọmọ Yíbò ni mí, ẹ bá sọ wípé ọmọ Yorùbá ni mí, ìlú yìí, ó tún rẹ́rìn-ín bó tún ṣe ń sọ pé ìlú yìí àjọ ní ni. Kò sí nǹkan tẹ lè sọ, tẹ lè fi sọ pé àjọ nílùú yìí. Torí pé kí ni, tá bá mú Yíbò, tá mú Haúsá, tá dẹ̀ mú Yorùbá, àwa mẹ́tẹ̀ẹ̀ta la ṣe kí ni, la so ìlú yìí pọ̀. Èmi ò bá yín argue wípé bàbá mi ò kí ń ṣe kí ni, kò kí ń ṣe Yíbò. Mi ò dé tí wọ́n ń sọ wípé bàbá mi Yíbò ni, torí pé kí ni, ẹ ti ń sọ láti ọdún yìí. Ẹ ti ń sọ, ẹ ti ń sọ, ẹ ti ń sọ, ẹ ti ń sọ. Ọ̀rọ̀ náà sì máa ń pa mí lẹ́rìn. Ẹ fìyẹn lẹ̀, ó tún sọ̀rọ̀ kan ní èdè Yíbò. Fẹ́yìn tẹ́ bá mọ Yíbò, fẹ́yìn tẹ́ gbọ́ Yíbò, ah, okay. Ó ní èmi ṣáà ti sọ tèmi wípé ọ̀rọ̀ tó yẹ ká máa jà sí, ọ̀rọ̀ tó yẹ ká máa ṣe kíni, tó yẹ ká máa pariwo lé lórí, nǹkan tó yẹ ká ṣe, kí wọ́n yẹ ká gbájúmọ́, àgbájúmọ́ yẹn. Ẹ̀ ń pariwo kiri wípé bàbá mi, pé bàbá Yíbò ni. Ẹ wò ó, Yíbò o, kò ń ṣe Yíbò o, àjọ ní ìlú yìí papọ̀ ni. Ẹ wò ó, ó tún wá sọ wípé tí ẹnikẹ́ni bá fẹ́ fi Nàìjíríà lẹ̀, kò kí ń ṣe àwọn Yíbò ló máa fi Nàìjíríà lẹ̀. Kí ni bàbá yìí sọ fún wa? Ó ní tí ẹnikẹ́ni bá fẹ́ fi ìlú yìí lẹ̀ lẹ́ẹ̀kan sí, kò kí ń ṣe àwọn Yíbò. Kí ni Ọbásanjọ́ ń gbìyànjú àti sọ fún wa wípé ṣọ́mọ Yíbò ni àbí kò kí ń ṣọmọ Yíbò? Tẹ́yin bá mọ̀ bóyá ọmọ Yíbò ni àbí tẹ́ bá mọ̀ pé kò kí ń ṣọmọ Yíbò, ẹ fi sábẹ́ comment section. Ẹ káàbọ̀ sórí ètò wa Ọ̀dẹ̀ Òdùbí, One Yorùbá Nation forever. Daddy, mummy, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Fẹ́yìn tẹ́ ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ káàbọ̀ sí kíni, sí àgbàlá wa. Ó ní ẹ wò, nǹkan tó yẹ kẹ́ máa pariwo lé lórí òun ni kíni, ìyà tó ń jẹ wá. Ó ní Nàìjíríà ń jókòó lé kíni, kọ́kọ́rọ́ gun power. Ó ní Nàìjíríà ń jókòó lé kíni, kọ́kọ́rọ́ gun power. Ó ń sọ fún Tinubu bẹ́ẹ̀. Ó ní Nàìjíríà ò lè make any meaningful progress àyàfi tí àwọn leaders méjèèjì àbí mẹ́tẹ̀ẹ̀ta àti gbogbo àwọn tó ń gbé nílé ẹ̀ nínú Nàìjíríà yìí wọ́n adopt nǹkan tóun ń pè ní moral rearmament. Ó ní ẹ wò ó, Ọbásanjọ́ stressed nítorí wípé kí ni, ó sọ pé a need láti sọ̀rọ̀ nípa corruption. Stress tí mo fi sí yẹn ni wípé ó sọ pé ẹ yé máa ṣe kí ni, ẹ yé máa sọ̀rọ̀ nípa bàbá mi Yíbò àbí bàbá mi ò kí ń ṣe Yíbò. Èmi ṣáà ti mọ̀ wípé tí anybody bá máa fi Nàìjíríà yìí lẹ̀ o, kò kí ń ṣe Yíbò ló máa fi Nàìjíríà lẹ̀. Ṣé ìyẹn wá túmọ̀ sí wípé àwa Yorùbá la máa fi Nàìjíríà lẹ̀? Àbáwọn Haúsá ló máa fi Nàìjíríà lẹ̀? Yorùbá Nation, gbogbo wa ti ń wo Ọbásanjọ́ bíi èèyàn Yorùbá tẹ́lẹ̀. Kí lẹ̀yin rò bóyá ọ̀rọ̀ yẹn túmọ̀ sí? Ó sọ wípé ẹ yé máa ṣe kí ni, ẹ yé máa nǹkan tó yẹ kẹ́ máa pọ́nlé, ẹ yé máa pọ́nlé. Nǹkan tó yẹ kẹ́ máa jà fún, nǹkan tó yẹ kẹ́ máa kọjú mọ́ òun ni kí ni, ìyà tó ń jẹ wá. A ní agbára àti ṣe àwọn nǹkan kan. Ẹ̀yin náà ẹ wò ó bí àwọn orílẹ̀-èdè ṣe wá ń ṣe kí ni, bí wọ́n ṣe ń fọwọ́ gbá wa ní ojú. Wọ́n ti sọ wá di onítálíkà. Tó bá sọ̀rọ̀, ọmọ ní à Nàìjíríà ó ti yá owó débí o. Nàìjíríà ń jẹ ẹni báyìí lówó o. Tó bá jẹ́ pé Nàìjíríà jẹ́ ènìyàn gangan gangan gangan, a mọ̀ pé ènìyàn ní bọ̀, ó jẹ́ human being gangan gangan. Irú nǹkan tá à ń pè ní lapo nìyẹn. Àwọn lapo á kàn máa lé kiri ni. Wọn ò ní jẹ́ kó sinmi. Tí lapo tí bá ti ń lé kiri, àwọn fair money á máa lé kiri. Gbogbo àwọn tó máa ń ṣe online loan yẹn á máa lé kiri ni.
Ẹ wò ó sì, Nàìjíríà ò lè sinmi, Nàìjíríà ò lè wó. Ìlú ta tún wà tó sọ pé ló ń gba ilé gba ilé, ìlú ta tún wà kò tún sí kíni, kò tún sí owó. Ó ní ìyà ń jẹ gbogbo àwọn ọmọ Nàìjíríà, ìyà ń jẹ wá gidi gan ni. A ò kọ̀ gbajúmọ̀ nǹkan tó yẹ ká gbajúmọ̀, nǹkan míì là ló ń gbajúmọ̀. Ẹ jẹ́ kóun tún sọ fún yín o, gbogbo yín dẹ̀ ń pariwo wípé bàbá òun Yíbò ni, Anambra ni bàbá òun ti wá. Òun ò bá yín jiyàn, òun ò sọ pé kò rí bẹ́ẹ̀, òun ò dẹ̀ tún wá sọ pé ó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ ṣáà mọ̀ wípé tí ẹnikẹ́ni bá máa kúrò ní Nàìjíríà yìí, kò kí ń ṣe àwọn Yíbò. Ọ̀rọ̀ náà, ẹ rí pé mo tún tún sọ, ó jẹ́ nǹkan tó ṣe kí ni, ó yà mí lẹ́nu. Ẹ má bínú, ẹ má jẹ́ pé ó yà mí lẹ́nu. Yorùbá Nation, ọ̀rọ̀ náà ó jẹ́ kàyéfì fún mi. Ó ní kò kí ń ṣe àwọn Yíbò ló máa filẹ̀ yìí lẹ̀ o, àwọn Yorùbá àti Haúsá bóyá ó máa filẹ̀, torí ìtumọ̀ tó jẹ́ ìtumọ̀ nǹkan tó jẹ́ nìyẹn. Ó ń sọ̀rọ̀ nípa ìyà tó ń jẹ wá, ó ń sọ̀rọ̀ nípa hardship. Ẹ̀yin náà wá wò, ṣé Yíbò kankan jáde síta kó sọ wípé hardship ń ṣe wọ́n? Ṣé Yíbò kankan jáde síta kó sọ wípé àwọn ò rówó ná? Ẹ̀yin ò mọ̀ wípé ní time tí a wà yìí, òun ni ọjà ń búyọ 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 fún àwọn ọmọ Yíbò. Òun gangan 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 ló ṣe kí ni, ló ń make owó jù. Haúsá àti Yorùbá ló ń pariwo. Àwọn Yíbò wọ́n kúrò lé, wọ̀ kúrò lé, ọ máa tà. Bí epo ṣe ń gbọ́n sí nínú wọn ṣe ń dùn sí, nítorí pé kí ni, owó ọjà wọn á máa ṣe kí ni, á máa lé sí. Ó ní àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tó yẹ pé àwọn ọmọ Yíbò nìkan ló lè rà lọ́wọ́ ẹ̀. Yorùbá míì gan kò trust ọmọ Yorùbá, ó pè láti ṣe kí ni, ó pè láti ṣe business pẹ̀lú àwọn ọmọ Yíbò. Ẹ wá wò ó sìn, àwọn ọmọ Yíbò, ṣé ẹ̀yin rí ọmọ Yíbò kó pariwo wípé hardship yìí ó ń ṣe kí ni, ó ń disturb, ó ń yọ wọ́n lẹ́nu? Ọbásanjọ́ ti sọ̀rọ̀, mo tún sọ lẹ́ẹ̀kan sí wípé gbogbo yín tẹ̀ sọ pé bàbá òun Anambra ni, òun ò sọ pé kò rí bẹ́ẹ̀, òun ò dẹ̀ tún sọ pé ó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí anybody bá máa fi Nàìjíríà yìí lẹ̀ o, kò kí ń ṣe àwọn ọmọ Yíbò. Ẹ má gbajúmọ̀ corruption àti hardship tó ń bá yín jà, ẹ má pariwo nǹkan tó yẹ kẹ́ pariwo kiri. Ẹ wo, fẹ́yìn tẹ́ ẹ ṣe ń darapọ̀ mọ́ wa lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ ságbègbè wa. Ọ̀dẹ̀ òdùbí lẹ́tọ̀ One Yorùbá Nation. Daddy, mummy, mò ń lọ, mò ń bọ̀, mi ò ní pẹ́ dé. Ẹ má miss mi jù o, torí pé kí ni, mo wà pẹ̀lú yín ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé láti subscribe, ẹ má gbàgbé láti comment. Aláàjì, mo rí bẹ́ẹ̀ ṣe ń comment o, ẹ ṣé o. Ìfẹ́ tó fi wá pọ̀ yìí kò ní ṣe kí ni, kò ní ṣe kí ni, kò ní di ìjà. Ó dàbọ̀.